Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí gbogbo ẹni lóòfẹ́ ta lọ́hùn káàkiri àgbáyé pátá. Ipò tuntun tẹ fi ń wo òní fọ́, èyí tẹ fi ń gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. À ń kí gbogbo wa kú ìmúra ọdún tuntun láyọ̀ ní ọdún tuntun bá wa láyọ̀ ní wọlé dé bá wa. Wọn ò ní fẹ́ nìkan kan ṣàwátì inú wa ní ọdún tuntun. Àti òwúire àti òwúire àti wọ́n tó ń comment sí abẹ́ fídíò wa táyé pé èpè ni wọ́n ń ṣẹ́, ìsọkúsọ ni wọ́n ń sọ, ànígbà àbò ní gbé yín ṣépè, bó ṣe rí lọ́dọ̀ yín ni ẹ ṣe ń sọ. Mo wá a ṣe fídíò nípa ààrẹ Laji Abbas, nípa ìtàn tí wọ́n ń pa. Ọ̀pọ̀lọpọ̀ wa ń sọ wípé à ń attack ààrẹ Laji Abbas. Ọ̀rọ̀ yẹn dùn mí torí pé à attack ààrẹ Laji Abbas. Ìtàn tí wọ́n ń pa tá a rí i pé kò rí bẹ́ẹ̀, òun là ń sọ pé ìtàn yìí kò rí bẹ́ẹ̀. Lónìí báyìí, fọ́nrán méjì mo wá mú wá. Fọ́nrán alákọ̀ọ́kọ́ ní fọ́nrán Olúwo, nígbà tí Olúwo kọ́kọ́ jẹ, tí Olúwo tí ò tí gbowó lọ́wọ́ àwọn Lárúbáwá tí wọ́n sponsor ẹ̀, tí Olúwo tí ó ń regard Oòduà, àpèrè Oòduà gẹ́gẹ́ bí àpèrè àbá àwọn, tó sì ń bu ọlá fún àpèrè Ọ̀ọ̀ni. Fọ́nrán ẹlẹ́ẹ̀kejì ní fọ́nrán bíi ọdún 2 sẹ́yìn, nígbà tí ọba wa Akeem Abímbọ́lá Ọ̀wádé Ẹlẹ́wù Ẹ̀tù, kábíyèsí Aláàfin o, tí wọn ò tí ì jọba, tó yẹ pé ààrẹ òpìtàn táwọn náà tí mọ fìtàn ṣègbè rárá, tẹ́kí bí tàn ṣe rí ni wọ́n ṣe ń sọ. Òun ní fọ́nrán ẹlẹ́ẹ̀kejì, torí ààrẹ òpìtàn ti ń pìtàn tipẹ́tipẹ́, títàn wọn sì ń dùn máwọn èèyàn nú. Táìpá àgbẹ̀mọ̀ sọ fáwọn èèyàn pé ààrẹ Laji Abbas, in fact wọ́n mọ̀ tán, torí pé níta àrígbà náà la sọ pé ẹni yìí mọ̀ tán, torí wọ́n rán wa láwọn, wọ́n rán wa létí àwọn kankan. Ṣùgbọ́n nínú mo mọ̀ lọ wú fọ́nà yìí wá ni, torí ààrẹ mọ̀ sọ wípé àwọn òkè ń takoro àwọn, wọ́n sì mọ̀ sọ pé ìtàn tí a gbọ́ lẹ́nu àwọn confam ni. Ṣùgbọ́n ìtàn tí wọ́n á sọ ní ìsìn, ó wá ń tako ìtàn tó ti sọ nígbà yẹn. Káàrí ó lè bá káàrí fún àwọn olè bá kún lè bá wọn pé die hard fans tí wọ́n là wá, tá a ti ń gbọ́ tàn wọ́n tipẹ́tipẹ́. Ṣùgbọ́n gbà tó yẹ wá di pé ọ̀rọ̀ olóyè jíjẹ dé, títàn wá yí. Nígbà tí ọba Abímbọ́lá Akeem Owóadé jẹ, títàn wá yípo, torí ẹ̀ làwa náà fi lọ wú àwọn ìtàn náà wá. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ wa tí wọ́n ràn wá lọ́wọ́ nípa oríṣiríṣi fọ́nrán tí wọ́n fi ń ṣọwọ́ sí wa. Ojú òní tì yín, torí pé tí wàá sí táwọn olólùfẹ́ wa tí wọ́n ń gbé tó wa, kí ni tàwa kò sá wa. Pẹ̀lú ìfẹ́ káàkiri àgbẹ̀lẹ̀ pátá, ojú òní tì yín. Ilẹ̀ Yorùbá ò sì ní dàrú, odò èmi àti yín láṣẹ lọ́wọ́ Olódùmarè, ilẹ̀ Yorùbá ò ní dàrú, ogun ò ní tẹ̀yìn gbèrú wa, torí kógun bá tẹ̀yìn gbèrú wa náà la ṣe ń fò pé ẹ̀yin tẹ́ ẹ ti ń sọ̀tàn tó ti ń dùn mọ́ra aráyé inú tó sì ti fẹ́ gbọ́. Nígbà wá di pé ẹ ti wá padì ìtàn dà, ó yẹ kájá yóò mọ̀ o wípé personal interest ti wọ̀. Kí n mọ́ dènà pẹ́nu, kí n mọ́ fọ̀pàpọ̀ ọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Nínú ìtàn tí mo fẹ́ play yìí ni ààrẹ Laji Abbas, ìtàn wọn ṣe bí ọdún 2 sẹ́yìn nísìn. Ibẹ̀ ni wọ́n ti jẹ́ ká mọ irú agbára tí àpèrè Ọ̀ọ̀ni ní. Ibẹ̀ ni wọ́n ti jẹ́ ká mọ irú agbára tí àpèrè Oòduà ní, tó fi ju gbogbo agbára, tó fi ju gbogbo àpèrè yòókù nílẹ̀ Yorùbá lọ. Wọ́n ẹ̀yin tẹ̀ ń wò mí, ojú tẹ̀ fi ń wò mí ò ní fẹ́ tẹ̀ fi ń gbọ́ mi ní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ẹja gbọ́ fọ́nrán náà.
Tí ọba bá ti kú nílé Ifẹ̀, táwọn ẹmẹsẹ̀ tí wọ́n ti mọ̀, àwọn àgbà ló tufẹ̀ tí wọ́n ti mọ̀, wọ́n ránṣẹ́ lọ sí Ọ̀tún Èkìtì. Èyí náà gbé e sí Gọ́gù, ẹ wo láti Ilé Ifẹ̀ lọ sí Ọ̀tún Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì, iye kìlómítà. Nígbà wọ́n bá wá ránṣẹ́ lọ tó bàbá wa ti wàjà o, yóò wá wá òní dókítà tí ó confirm ẹ̀ pé bàbá ti wàjà. Ẹ wo adúrú bí tẹ́ ránṣẹ́ lọ o. Nígbà bá ti wá confirm ẹ̀, ẹni àkọ́kọ́ tí mọ̀bà yóò kọ́kọ́ ránṣẹ́ sí òun náà ni bàbá mi Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé ní ọ̀kọ́ ránṣẹ́ sí. Lọ́ba wa kú òun bẹ́ẹ̀, yóò wá tó ránṣẹ́ lọ sí Bìíní. Lẹ́yìn ìgbà tí iṣẹ́ méjì ń bá pé, ó kù iṣẹ́ márùn-ún tí ó tó pé lára rẹ̀.
Tẹ́ bá wá pé tán, wọ́n ó kéde fún gbogbo àwọn ọba nílẹ̀ Yorùbá. Ìdí nu tó ṣe pé òkú ọba máa fi pẹ́.
Gbogbo wa ẹ̀yìn mo bá bí múnú fídíò náà mo ti mú wa. Wọ́n sọ pé wọ́n ròyìn bí agbára àpèrè Ọọ̀ni ṣe lágbára tó, wípé láyé ìgbà náà tí Ọọ̀ni bá kú, tí Ọọ̀ni bá wàjà, níbi tí àpèrè Ọọ̀ni, àpèrè Oòduà lágbára tó, wọ́n ránṣẹ́ pé wọ́n ránṣẹ́ lọ sí Mọ̀bà nípínlẹ̀ Èkìtì. Onímọ̀ba àwọn ni wọ́n wà confirm pé títòótọ́ ni Ọọ̀ni ti kú. Tí wọ́n bá ti wá confirm, wọ́n wá ní wọ́n ránṣẹ́ pé Aláàfin pé bàbá ayé ti kú o. Tẹgbọ́n, wọ́n ránṣẹ́ pé Aláàfin kéèké, wọ́n sọ pé ẹ ó yá, ẹ̀yin ará Ifẹ̀, já mọ́ lọ yọ o. Wọ́n ránṣẹ́ pé Aláàfin, pé Aláàfin máa bọ̀. Statement yìí lásán, ó ti finish ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Nígbà níbi ọdún 2 sẹ́yìn, táàrẹ ò tí ì mọ lé oyè, táàrẹ ò tí ì mọ fìtàn sí gbè sẹ́yìn, sì sọ pé ìtàn àwọn èyí takò ara wọn, ìtàn àwọn èyí takora wọn tó làárẹ̀ sọ̀rọ̀ yìí. Kété tí ọba Aláàfin Ọ̀yọ́, ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé jẹ tán, nìtàn ààrẹ yí padà. Ilé Aláàfin lórí gbogbo ilẹ̀ Yorùbá o, Aláàfin lórí aládé o, Aláàfin lórí gbogbo wọn o, ló yí padà torí oyè jíjẹ. Fọ́nrán kan sì tún wà ń bí màá mú ìwájọ́ mi ni níbi tí ààrẹ òpìtàn, torí ìfẹ́ fọ́nrán mi mọ̀ gùn jù, tí wọ́n ti sọ fún Ààrẹ Ọ̀nà Kakanfò wípé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò oyè Yorùbá tí Ìbà Gani Adams jẹ, wípé kò kọjá ìlú kéréje kéréje mẹ́rin lábẹ́ Ọ̀yọ́. Wọ́n sọ níbẹ̀ pé kódà oyè yẹn ò dé Ìbàdàn, ó dé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, wọ́n ní ò dé Ìbàdàn, wọ́n ní kò dé Ògbómọ̀ṣọ́. Fọ́nrán èyí mú wájọ́ mi ni, torí èmi wà lára àwọn tí wọ́n mọ̀ recommend page Ààrẹ Òpìtàn fáwọn èèyàn gbà yẹn wípé ah, bàbá yìí, ah, ẹ lọ́mọ gbọ́tàn wọn, wọ́n mọ̀ nípa àtàn. Èyí ló fà á tó yẹ pé nísìnyí tí wọ́n tawárí pé wọ́n ti fìtàn ségbè, a gbọ́dọ̀ tún mọ́ sọ jáde wípé ah, ẹni tí fìtàn ségbè o. Tí a gbọ́, wọ́n ní tí Ọọ̀ni bá kú, wọ́n ránṣẹ́ sí ọba nímọ̀bà, wọ́n ránṣẹ́ sí Aláàfin, wọ́n ránṣẹ́ sí ọba Bìní. Gbogbo àwọn ẹni ó carry out sacrifice tí wọ́n fẹ́ ṣe kí wọ́n tó lè jẹ Ọọ̀ni míì. Dájúdájú Ọọ̀ni lórí gbogbo wọn. Níbo lẹ tí wàá gbé tàn mí wá? Tó tá bá ń sọ ní ìsìn báyìí, àwọn kan náà mọ̀ ẹ́ dúró sí kiri mídíà kìnìkan kìnìkan alẹ́ alẹ́ gbogbo Aláàfin lórí aládé gbogbo. Ọọ̀ni sì kú, wọ́n lẹ́sìn pa Aláàfin pé bẹ́ẹ̀ yá bọ̀ bọ̀ bàbá ẹ ti kú, àpèrè bàbá yín ti ṣòfò. Bó lẹ́ ṣe ṣe bẹ́ẹ̀ bá dé ààfin Ọ̀yọ́ lónìí, ẹ rí ilé Oòduà níbẹ̀. Bó lẹ́ sọ̀rọ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ sọ̀rọ̀ Oòduà, Oòduà yẹn wà lẹ́yìn fọwọ́ lójú abọ́ rẹ̀ ní o, orí rẹ̀ ní bọ́ o, abọ́ rẹ̀ tó abọ́ rẹ̀ tẹ́ ló kú tán gbódìdí ọba tí ń dìde. Síbí abọ́ rẹ̀ ní òun ìsọba, ṣùgbọ́n gbàtà abọ́ rẹ̀ kú, wọ́n gbódìdí ọba yín dìde. Sẹ́yìn pé abọ́ rẹ̀ ń jọba yín lọ ni? Ókè, ẹ pé alábọ̀ rẹ̀ ní kì í sọba àbí? Ṣùgbọ́n gbàtà tó kú, wọ́n gbódìdí ọba yín dìde pé bàbá rẹ̀ ti kú. Torí mo mọ́ ń sọ lọ́pọ̀lọpọ̀ pé ṣé Ògúnwùsì lè fẹ́ fèsì ni àbílẹ̀ Ifẹ̀ àbápẹ̀rẹ̀ Oòduà? Ẹni tí Ògúnwùsì Adéyẹyè bá ṣe personally, kó fèsì ẹ̀ personally, kó bu, kó sọ̀rọ̀ sí. Adéyẹyè náà fẹ́ràn pàtí pọ̀, èmi ò ṣáàjọpọ̀ àwọn kan. Ọ̀jàjà náà fẹ́ràn pàtí pọ̀, ẹni tó bẹ́. Ṣùgbọ́n pé kí á mọ̀ tàbùkù bá àpèrè Oòduà, ìyẹn ni ò bọ́pọlọ mu. Ẹ ṣí ọpọlọ yín lẹ̀, ẹ ọmọ Yorùbá tọpọtọpọlẹ bá pé ẹ mọ́ pàrọ̀tà fún wa. Ká ẹ mọ́ tàbùkù bá àpèrè Ọọ̀ni, ìyẹn mò ń sọ fún yín pé ọmọ Yorùbá tó ti tàpèrè bá àpèrè, tó ti tàbùkù bá àpèrè Ọọ̀ni, tó tàbùkù bá àpèrè Oòduà tí Ọọ̀ni jòkè lórí, ọmọ Yorùbá yẹn ó yẹ lọ́wọ́ kọlu ẹ̀, kò sí ìyẹn kan lórí ẹ̀. Ẹ kàkà check ẹ̀ wò ni pé tí wọ́n ìgbádùn ṣá. Adéyẹyè Ògúnwùsì lè sẹ̀yìn ẹ̀ bù. Ṣùgbọ́n kí á rò pé ẹ torí pé ẹ ní iṣu pẹ̀lú Adéyẹyè Ògúnwùsì, ẹ wá ń tàpèrè bá Ọọ̀ni. How will you, ìkan náà sọ̀rọ̀, how will you set your house to Aláàfin? Tó bá ní how will you set your house to Aláàfin, ṣé àpèrè Ọọ̀ni tó yẹ kí bàbá ó lè gbọ́n bọ̀ kọ́ mu wá jókòó kó wá mọ wọ́wọ́ tí ó fi bá bàbá rẹ̀ bọ́wọ́? Ṣe nígbà tí Ààrẹ Òpìtàn sì ń sọ̀tàn gidi, òun la play wáyé.
Màá play ẹlẹ́ẹ̀kejì torí mi ò attack Ààrẹ Òpìtàn, ṣùgbọ́n mo rí pé tí wọ́n ìtàn tán pa ó ti tí wọ́n ti fi ń ṣègbè kó a mọ̀ di pé gbogbo àwọn tá a sọ fún jọ́sí pé à bàbá yìí à wọ́n mọ̀ ń pa àtàn díẹ̀, kó àyẹ pé àwọn yẹn ló sì mọ̀ tẹ̀lé wọn pé à níbi ìtàn ìṣègbè tán ń sọ la fi ń parí fáyé ń sin pé ọkùnrin tí ń fi tàn ṣègbè o, àìsí ìwé bí àkúbẹ̀. Fọ́nà ẹlẹ́ẹ̀kejì mo fẹ́ play, ẹ jẹ́ mo wá pápápá. Ó ní ti fọ́nà Olúwo nígbà tó kọ́kọ́ jẹ, nígbà tó Olúwo kọ́kọ́ jẹ tí ò tí mo gbó lọ́wọ́ ìran Lárúbáwá. Ẹ wá gbọ́n tó sọ nípa àpèrè Ọ̀ọ̀ni, ẹ wá gbọ́n tó sọ nípa àpèrè Oòduà. Ègbó ló fi sọ. Ẹ wá, ẹ̀yin tẹ́ bá gbòbò ẹ gbọ́, torí mi gbòbò pọ̀ ní tèmi.
They tend to create things. But me and Oni do talk. We have a very good Relationship.
relationship.
We are, he's the head of all kings in Yoruba land. That's the source. So it doesn't matter what anybody says.
Ṣé ẹ gbọ́? Ó ní Ọ̀ọ̀ni ìdíjẹ́ of all king in Yorùbá land, no matter what anybody tó bá wù ká anybody ò wí. Ó yọrí ibẹ̀ yẹn ní ṣọ́ọ̀ṣì gbogbo wa. Níbi fídíò yìí ti pẹ́ o, nígbà tóun náà tí ò ti gbàbọ̀dè, tí ò ti mọ gbowó, ó lóun lórí gbogbo ọba pátá in Yorùbá land. Ṣé ẹ gbọ́? In Yorùbá land ló pé o. Bọ̀ nígbà táwọn bọ̀dá ààrẹ òpìtàn fẹ́ mọ́ fi ìtàn ṣègbè, wọ́n á pín Yorùbá ní Yorùbá tí ogbọ́n ti tọ́ bọ̀wé pé kí wọ́n jọ mọ́ jẹ́ papọ̀. Wọ́n ti wá fẹ́ mọ́ pín ní pé ọ̀tọ̀ ní Oòduà, ọ̀tọ̀ ní Káàárọ̀ Òjíire, ọ̀tọ̀ ní ẹgbẹ́ bá ṣe rí ẹ pé ẹ̀yin náà lẹ́kún pín, ẹni ọkọ̀ bá yín pín. Ẹ gbọ́, ẹ jẹ́ n gbọ́ fídíò yẹn tán, ẹ jẹ́ n gbọ́ fídíò yẹn tán.
Ife is the source of all crowns. Ife, that's where Oduduwa lived and got his crown from. Every other king that is from ancient town is a prince from Ife. I am a prince in Ife. Every other crown that you see, and there is an ancient crown in Yoruba land, is a prince from Ife. So, the crown he's wearing is the father of all the crowns.
Ò ní dààmú ní òtún mo ti ń dààmú báyìí nígbà tó sọ lè ò ní dààmú pé nísìnyí báyìí ó ti ń dààmú. Ṣé ń gbọ́? Ó ní adé tí Ọọ̀ni dé, òun ló lórí gbogbo adé pátá. Ó ní gbogbo àwọn ancient town yòókù tí wọ́n wá ládé lórí, ó ní ọmọ ni wọ́n lábẹ́ adé Ọọ̀ni Ifẹ̀. They are all prince. Àtàláàfin Ọ̀yọ́ ni prince ní Ifẹ̀, ọmọ ni. Àti ti Erédùà àti Benin, prince ni. Ọwá àtòbòkun, prince ni. Àwùjalẹ̀ Ìjẹ̀bú, prince ni. Ọlọ́wọ̀ tìlú Ọ̀wọ̀, ọmọ ọba ni nífẹ̀ẹ́, ọmọ ọba ni lábẹ́ Ọọ̀ni. Nígbà yẹn òpìtàn àgbáyé wá dé nísìn, ẹ wá ń gbọ́mọlé bàbá rẹ̀ lórí. Ààrẹ tẹ̀ sọ̀rọ̀ jọ́, yóò sọ̀rọ̀ níjọ́ kan, ó ní ẹ gbogbo bàbá ní mọ́ gbàdúrà kọ́mọ òun ó jòun lọ. Ẹni bá fọmọ ẹ̀ náà ń fọn ọ̀dà àbáwọn. Ṣe gbọ́? Ẹ jẹ́ n gbọ́ fídíò ẹ̀ tán. Ìyá àwọn point lèmi fẹ́ mú jáde o. Èmi ò wá kíkà mọ́ sọ pé yìí kí wọ́n bá ẹ ìtàn Kíríjì gbógun ṣe kó Kíríjì ọwọlé ó bóde, ìyá kan túrò, bàbá kan yọpọ̀n, kì í ṣètò tí mo sọ nìyẹn. Point ní kájà develop point. Ẹ jẹ́ n gbọ́ fídíò yẹn tán.
So it doesn't matter what anybody says. It doesn't matter where you go, and I'm establishing my something, my domain here.
And you are doing a wonderful
And I'm doing it wonderful. I'm writing my own history. It doesn't matter. Oranmiyan has written his own history, and as a great king in Yoruba land. But he can be greater than his grandfather.
Ṣe gbọ́? Aláàfin Ọ̀rànmíyàn olóló ti kọ̀tàn tiẹ̀, òun náà kọ̀tàn tó ní báyìí. Ó sì gbọ́ kò sí bá Aláàfin ṣe lè great tó, kò lè ju Ọọ̀ni lọ. Síbi tí ń sọ ni ó ní no matter how kálàfin ó great tó, kò sáà ní great ìjọ ní ju Ọọ̀ni lọ. Nígbà ọpọlọ sì wà lórí ẹ̀ lélẹ́yìí o. Ní ìsìn báyìí ọpọlọ rẹ̀ ti ń súfèé, kámbáàdì ti kó sí lọ́wọ́ lórí báyìí. Sẹ́yìn pé gbogbo gánjà, gbogbo tí wọ́n fáwọn náà kò kéèké mọ́pọlọ sẹ́tù gbogbo lọ́pọ̀lọpọ̀ gbà náà. Ẹ̀jẹ̀ ń gbọ́ tán.
Ọba of Benin has written history, the great Benin Kingdom. Ọwá, Ọ̀ràngún, they've wrote.
Eh? These are I'm writing my own history now, and I'm moving. I'm writing my own history. I'm moving in time, and I will be one of the greatest kings.
Amen.
I'm an emperor now.
Yes, sir.
Kó atótónu látàárọ̀, òpònú kókó bàgà kó atótónu. Ṣẹ́gbọ́n tí ń wí, ó ní gbogbo àwọn pátá, àtọwá, àtọ̀rànmíyàn àti Ọ̀rànmíyàn àti Àwùjalẹ̀, gbogbo wọn, àtọlọ́wọ̀ àti Déjì, gbogbo wọn pátá, gbogbo wọn pátá, ọmọ ni wọ́n, ọmọ ni wọ́n, prince ni wọ́n láti Ifẹ̀, prince ni wọ́n fúnlẹ̀ bàbá wọn, fún àpẹẹrẹ bàbá wọn tí Ọọ̀ni wájú lórí ẹ̀ lónìí. Ìtàn wa lè fẹ́ pa débi pé wọ́n wá ní Ọọ̀ni fìyàn joyè, Aláàfin wa sọ wípé òun náà tún fìyàn jẹ that same title. Nítòótọ́, èyí tó bí òun ni pé ìjà lóde lórí ń dòwe, ṣùgbọ́n tó fàjà náà ni ààrẹ òpìtàn Mọ̀rúfú ẹlẹ́nu jẹ̀gẹ̀dẹ̀ tí wọ́n ń pàtàn òfò kúlẹ̀ de ọba Akíìmù Abímbọ́lá Ọ̀wádé. Àwọn náà bẹ̀rẹ̀ tán yẹn. Mọ̀rúfú ẹlẹ́nu bí ajẹ́, iṣẹ́ ìmọ̀tẹ́ pè lájẹ́ kí ní tá fi tí ní iléeṣẹ́ búrẹ́dì, kí ní ẹnu fífẹ̀ tó fi máa gbé búrẹ́dì jáde tí wọ́n ti bá bẹ́ agolo búrẹ́dì tí wọ́n ojú tán pè lájẹ́ nu. Bẹ́ẹ̀ ni Mọ̀rúfú ṣe rí nu, ẹlẹ́nu bí ajẹ́. Olókọ́ bẹ̀rẹ̀ wàhálà wọn. Olókọ́ bẹ̀rẹ̀ wàhálà yẹn ló ṣe fá bóyá ààrẹ náà ti ń gbowó látọwọ́ Mọ̀rúfù. Níjọ́ $50 bá yọjú, níjọ́ $100 bá yọjú, wọ́n rò pé ah, Mọ̀rúfù jájọ ṣiṣẹ́ yìí, kájọ máa tafà sí àpèrè Oòduà lápèrè Ọ̀ọ̀ni. Àwọn méjì wá jọ ń tafà sápèrè Ọ̀ọ̀ni, wọ́n jọ ń tafà sápèrè Ọ̀ọ̀ni. Wọ́n ti mọ ibi tán lè lò pé ah, ó dàbí pé àwọn èèyàn ti mọ̀ pé léyìí mọ̀tàn. Wọ́n wá ní kó mọ change ọ̀tàn. Ààrẹ wa ń sọ̀rọ̀ bíi ìyìnbó ààrẹ o, ìyìnbó ààrẹ òpìtàn, but ọ̀rọ̀ tán sọ, ọ̀rọ̀ tí wọ́n sọ ní live video tí mo gbọ́, ó dàbí ọ̀rọ̀ amukun mẹ́kọ̀ọ́. Ẹnìkan sì lọ ka comment, ó ní ọ̀rọ̀, ó lóun gbọ́rọ̀ ààrẹ òpìtàn, ó nínú sí bí omi kóhun la fóònù òun mọ́lẹ̀. Mo ní bàbá yìí mọ́lẹ̀ la fóònù yín mọ́lẹ̀, bẹ́ẹ̀ bá lẹ̀ mọ́lẹ̀, eyín ò tán sọ̀rọ̀. Nígbà tí èèyàn bá sọ wípé oyè kan wà, ọmọ eke ló yẹ kó jẹ́ ńlẹ̀ Yorùbá, oyè ọ̀kan lọmọ ẹ̀rí pọ́nmọ́ wà ń bẹ. Olóyè ọ̀kan lọmọ wọn wá ní tẹ after 60 years, ó yẹ èyẹ tó lè lọ gbé lẹ̀ bí ẹ mọ ìwà káàkiri àgbáláyé. Mo kàn mú fọ́nrán yìí wá láti kéjì ọ̀rọ̀ mi nípa pé ààrẹ ti ń fìtàn ṣègbè, torí ṣé ǹjẹ́ ààrẹ tó sọ̀tàn eléyìí tá a gbọ́ tán yìí nípa Ọọ̀ni yìí, ǹjẹ́ ààrẹ náà ló tún wá padà sọ pé Ọọ̀ni ò tiẹ̀, Ọọ̀ni gbogbo oyè Ọọ̀ni, ààrẹ náà ló tún wá fọ́ ní bádìrì wípé kódà ní báńdì gan, tá a bá ti fún Ọọ̀ni ní báńdì àṣejì rẹ̀, á tún yọ gbọ̀ngàn nú ẹ̀. Aláàrẹ tó ń sọ ń bí wípé Ọọ̀ni ló ní gbogbo ilẹ̀, Ọọ̀ni ló ránṣẹ́ pé Aláàfin, ránṣẹ́ pé tìbìnrin, ránṣẹ́ pé gbogbo wọn. Ààrẹ náà ló wá yí tàn padà ní ìsìn pé Aláàfin ni o. Ẹ ṣe eré ètò ẹ bá ṣe lónìí làwọn ọmọ yín ń ó dé bá lọ́la. Ẹ mọ̀ torí ní tẹ́ jẹ lónìí tẹ́ bọ̀ láyín jẹ́. Gbé ló fẹ́ ta lọ́nà káàkiri àgbáláyé tó ń wò ní fún ìtẹ́ ń gbé wò nídìí ẹ. A sì ń fi àsìkò sọ fún yín pé iléeṣẹ́ Renix tewétegbò wọn, oògùn ìbílẹ̀ tí a ṣe lọ́nà ìbílẹ̀ tàbí àtìgbò ṣe, ó sì ń tà tó ń já rìnrìn táwọn èèyàn ń lò fún àjíǹde ara wọn, táyì ara wọn sì ń jẹ́ láṣẹ lọ́wọ́ Olódùmarè, àjíǹde ara gbogbo mọ̀ jẹ́. Fẹ́yìn tí a fẹ́ kàn sí wọn, nọ́mbà tẹ́kùn wọn sílẹ̀ wò lójú fúnra yín. Ojú tẹ́ fi wò ní fọ́ ìtẹ́ ń gbọ́ ní sí láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fa mú kí wà ní ẹ̀làbọ́rú làbọ̀yè làbọ̀yè bọ́ ṣiṣẹ́.